Aláròye máa wí o.
Nítorí ètò ààbò, àwọn gómìnà ilẹ̀ Yorùbá, aṣòfin àtàwọn lọ́balọ́ba ṣèpàdé. Pẹ̀lú bí ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè yìí ṣe ti mẹ́hẹ báyìí, ó ń bọ̀ ó ń bọ̀, àwọn là á dẹ́ẹ̀dẹ́ làwọn gómìnà ìpínlẹ̀ gbogbo tí wọ́n jẹ́ tilẹ̀ Yorùbá, àwọn aṣòfin àtàwọn lọ́balọ́ba fi ọ̀rọ̀ náà ṣe pẹ̀lú bí wọ́n ṣe pe ìpàdé pàtàkì kan láàrin ara wọn nílùú Èkó láti wá ojútùú sí ọ̀rọ̀ ètò ààbò àgbègbè náà kó tóó bọ́ sórí, káwọn agbésùnmọ̀mí má bàa ya wọ ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ya wọ àwọn ìpínlẹ̀ gbogbo láwọn apá òkè ọ̀yà báyìí. Ìpàdé pàtàkì ọ̀hún tó wáyé láìpẹ́ yìí làwọn olóṣèlú jàǹkànjàǹkàn tí wọ́n jẹ́ ojúlówó ẹ̀yà Yorùbá àtàwọn gómìnà ti foríkorí láti wá ọ̀nà àbáyọ sí àwọn ìpèníjà tó ń kojú orílẹ̀-èdè yìí kó má bàa tàn dé ilẹ̀ Yorùbá. Ìpàdé pàtàkì ọ̀hún èyí tó wáyé nílùú Èkó ní gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ti jẹ́ olùgbàlejò wọn. Nínú ọ̀rọ̀ Sẹ́nẹ́tọ̀ Tókunbọ̀ Abiru tó ń ṣojú ẹkùn Lagos East tó tún jẹ́ alága ìpàdé náà rọ àwọn gómìnà ìpínlẹ̀ gbogbo tí wọ́n jẹ́ tilẹ̀ Yorùbá, àwọn aṣòfin àtàwọn lọ́balọ́ba tí wọ́n wà níbi ìpàdé náà pé kí wọ́n jí gìrì sọ́rọ̀ ètò ààbò ilẹ̀ yìí kí ohun tó ń ṣẹlẹ̀ láwọn ìpínlẹ̀ gbogbo lókè ọ̀yà má bàa wáyé nílẹ̀ Yorùbá rárá. Ó ní ó ṣe pàtàkì púpọ̀ fáwọn olóṣèlú àtàwọn aráàlú láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba kí wọ́n lè wá ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ ètò ààbò láwọn ìpínlẹ̀ gbogbo nílẹ̀ wa kó tóó di ohun tí apá kò ní ká mọ́. Ó ní ó tún ṣe pàtàkì púpọ̀ káwọn aráàlú dìde ìrànlọ́wọ́ gidi sáwọn ìjọba ìpínlẹ̀ wọn nítorí pé àwọn gómìnà ìpínlẹ̀ nìkan kò lè kápá kínní náà. A gbọ́dọ̀ pèsè irinṣẹ́ ìgbàlódé fáwọn ẹ̀ṣọ́ aláàbò wa gbogbo. Kínní náà ni kì í ṣe ọ̀rọ̀ yẹpẹrẹ mọ́ rárá báyìí, àgbájọwọ́ la gbọ́dọ̀ fi ṣe nǹkan náà. Nínú ọ̀rọ̀ tirẹ̀, gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú tí Ayọ̀dẹ̀lẹ̀ Ògúnsanwó ṣojú rẹ̀ níbi ìpàdé pàtàkì náà jíṣẹ́ ọ̀gá rẹ̀ pé ìjọba ìpínlẹ̀ Èkó kò ní fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ ètò ààbò nípìnlẹ̀ náà nítorí tó mọ ìpalára burúkú tí nǹkan lè fà fáwọn olùgbé ìpínlẹ̀ Èkó. A kò gbọ́dọ̀ fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ ètò ààbò nípìnlẹ̀ Èkó ni, gbogbo ohun tó bá gbà pátá la máa fún un. Ohun aburú kankan kò gbọ́dọ̀ ṣe àwọn olùgbé ìpínlẹ̀ Èkó nítorí pé ìlú náà wà lára àwọn ìlú táwọn àlejò pàtàkì gbogbo ń dé sí. Ọba ìlú Ìlara Olúfọlárìn Ògúnsanwó tó gba ẹnu àwọn lọ́balọ́ba gbogbo tí wọ́n wà lórí ìjókòó sọ̀rọ̀ sọ wípé ọ̀nà àbáyọ kan ṣoṣo ní kí ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní ọlọ́pàá ìpínlẹ̀ tirẹ̀ nítorí pé àwọn ọlọ́pàá náà ló mọ àwọn kọ̀rọ̀ gbogbo tó wà láàrin ìlú wọn, yóò sì ṣòro kí àlejò tó mọ ọ̀nà ju ọmọ onílé lọ. Béèyàn bá bi mí, ohun tí màá sọ ni wípé kí ìjọba láwọn ìpínlẹ̀ gbogbo nílẹ̀ Yorùbá gba àwọn ẹ̀ṣọ́ aláàbò tó máa dà bíi ọlọ́pàá ìpínlẹ̀ káàkiri àwọn ìpínlẹ̀ wọn gbogbo. Àwọn yìí ṣe pàtàkì púpọ̀ nítorí pé wọ́n mọ̀nà ju àwọn agbésùnmọ̀mí náà lọ. Bákan náà ni kí wọ́n pèsè iṣẹ́ gidi fáwọn ọ̀dọ́ nítorí pé ọwọ́ tó bá dilẹ̀ lèṣù máa ń yá lò. Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá Ìbà Gani Adams náà dá sí ọ̀rọ̀ náà nítorí tí òun pàápàá wà lórí ìjókòó lọ́jọ́ yìí. Ohun tó sọ ni wípé káwọn gómìnà ìpínlẹ̀ Yorùbá gbogbo fààyè gba ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ láwọn ìpínlẹ̀ wọn nítorí pé àwọn ọlọ́pàá ìpínlẹ̀ náà ló máa ṣàtìlẹ́yìn gidi fáwọn ará ìlú bí àwọn agbésùnmọ̀mí bá gbé wàhálà wọn dé lójijì. Bákan náà ló rọ àwọn gómìnà ilẹ̀ Yorùbá pé kí wọ́n fààyè gba kí àwọn ìjọba ìbílẹ̀ dá dúró nítorí pé ipa pàtàkì làwọn ìjọba ìbílẹ̀ ń kó nínú ìdàgbàsókè ìlú. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.